Múrí mọ̀ gbèrèdè, ọmọ mọ́ríyàmọ̀ ni, ọmọ ìgbò ọmọ rẹ̀, ọmọ òkúta mẹ́ta. Tí kíní sọ pé máa rárá, tí kejì sọ pé máa wọlé, tí kẹta sọ wípé nígbà tó ọmọ gbòǹgbò kí ló wá gbòǹgbò fún Dẹ́mọ́lá mọ̀ gbèrèdè ṣèmi ní kékeré òbí tí kì í ṣẹgbẹ́ òkúta.
Jíde Sàlàbí Múrí Thunder lẹ́ ń gbọ́ yìí o. Agbolóhùn bí ọjẹ́ kásakásá bàbá kẹsẹkẹsẹ. Lẹ́yìn gbogbo rògbòdìyàn ya pẹ́pẹ́ skata skata lágbólé fújì. Àsìkò tó tẹ̀ máa gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Kò sí wàhálà kankan mọ́ kí gbogbo ìlú lè mọ bó ṣe ń lọ. Ó yá, Aftermath special life lélẹ́yìí. Àjọ máa gba fàájì yẹn ní Santiago Lounge 78. Tó wà ní Progress College Road, Abúlé Ẹ̀gbá, Lagos ló ti máa wáyé. Nírọ̀lẹ́ Friday, November 17 ọdún yìí. Aago 5 ìrọ̀lẹ́ aago 10 alẹ́ ni. Múrí Thunder máa bọ́ torí ti lu àlùjọ. ₦2,000 péré lówó ìwọlé. Takọ̀tàbọ̀ ẹja jọ pàdé mbẹ́ ká gbọ́ bó ṣe ń lọ báyìí. Àtúnjọ jayé wúrà lágbo Múrí Thunder. A máa retí yín o.